NURTW, National Union of Road Transport Workers. Wọ́n establish NURTW ní 1978. Federal government ló merge gbogbo transport union papọ̀ tí wọ́n fi di NURTW. Then àwọn politicians bẹ̀rẹ̀ sí ń lò wọ́n, wọ́n take advantage wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ń lo àwọn ọmọ onímọ́tò as political thugs. Nǹkan tó bí irú àwọn MC Musiliu Akínsànyà tí wọ́n ń pè ní Olúọmọ ní Lagos State. Then there's another sector tí ó ń control tricycle, wọ́n ń pè àwọn yẹn ní TOAN. Àwọn yẹn ní Tricycle Owners Operator Association of Nigeria, TOAN. Wọn kì í ṣe kankan náà, entity ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ìgbà tí a ní military administration ní Lagos State ní under Governor Colonel Buba Marwa ni wọ́n establish nǹkan tí wọ́n ń pè ní COAN nígbà yẹn pẹ̀lú tri-wheeler or three-wheeler. Then Marwa ni ó kọ́kọ́ gbé tricycle yẹn wá sí Èkó tí wọ́n mú kọ́kọ́rọ́ ẹ̀ lé Mr. Ajibade Adéwálé ní ọwọ́. Àwọn ni wọ́n kọ́kọ́ test drive tricycle tí wọ́n ń pè ní kẹ̀kẹ́ Marwa lénìí. Fún ẹ̀yin tẹ́ bá rántí ẹ̀, ìdí tí wọ́n ṣe ń pè ní kẹ̀kẹ́ Marwa nìyẹn, because Colonel Buba Marwa ni ó kọ́kọ́ hand over kọ́kọ́rọ́ the very first tricycle lé Mr. Ajibade Adéwálé ní ọwọ́. So fast forward, COAN àti three wheeler wọ́n máa ń jà. So kí gbogbo wọn kíjà yẹn kó lè suppress ìjà yẹn ni former SA to the governor on transportation, Káyọ̀dé Ọpẹ́fà, tó later di commissioner for transport ní Lagos State, wọ́n wá advice pé kí COAN àti tricycle kí wọ́n lọ form just one union, kí wọ́n darapọ̀ mọ́ NURTW, so àwọn náà máa ní chairman títí wọn. Nǹkan tí wọ́n ṣe darapọ̀ mọ́ NURTW nìyẹn, but wọn ò jọ ṣiṣẹ́ pọ̀. So recently wọ́n appoint man tí wọ́n ń pè ní Alhaji Azeez Abiola Istijaba. Man yẹn ló jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ń sìn tó sọ pé MC Olúọmọ fẹ́ pa òun, tó dẹ̀ sọ openly pé the threat to his life. Man yẹn àti MC Olúọmọ ò jọ ṣe iṣẹ́ kan náà. NURTW, agbèrò ni wọ́n, enforcer ni wọ́n, wọ́n extort àwọn èèyàn ní Lagos State ni. Then TOAN, àwọn Tricycle Owners Operators Association of Nigeria, Tricycle Owner Association Operators Association of Nigeria, which is àwọn tí wọ́n ní tricycle àti ọ̀kadà, àwọn ni wọ́n jọ parapọ̀ tí wọ́n form union ẹyọ kan. So àwọn máa ń fún NURTW ní owó ni on behalf. So àwọn MC ní agbèrò tí wọ́n ń gba owó ní gbogbo garage ní ọwọ́ àwọn gbogbo onímọ́tò, dánfó ni o, mólùẹ̀ ni o, ọ̀kadà ni o, tricycle ni o, wheelbarrow ni o, alábàárù ni o. Iṣẹ́ àwọn MC ní kí wọ́n enforce láti gba owó, kí wọ́n já ticket fún wọn. Iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn, kò sí nǹkan méjì, iṣẹ́ agbèrò tí wọ́n enforce ni. So MC ò ní kẹ̀kẹ́ àbí wheelbarrow àbí ọmọlanke débi pé ó máa ní tricycle or ó máa ní mólùẹ̀ débi tó máa ní dánfó tó gbé sí ojú títì tí ó ń operate than kí ó extort àwọn ẹni ẹlẹ́ni lọ. So àwọn TOAN ni wọ́n parapọ̀ tí wọ́n elect man tí wọ́n ń pè ní Alhaji Azeez Abiola Istijaba.
Pé kí ó lọ head àwọn as Tricycle Owner Operators Association of Nigeria. Man tá a dẹ̀ ń sọ yìí, tẹ́ bá wo profile ẹ̀, ó ní more than 3,000 tricycle, ó ní ọ̀kadà lóríṣiríṣi, ó ní mọ́tò ní oríṣiríṣi. So ìdí tí wọ́n ṣe yàn wọ́n ló ti ń jẹ vice, ó ti jẹ vice rí under association wọn. So nísìn, òun ni wọ́n ní kó lọ jẹ chairman. Òun ni MC Olúọmọ fẹ́ pa fún. But ẹ sọ fún MC Olúọmọ àti state government pé nísìnyí, ní ìsìn ní Lagos State, tí òkú kọ̀ọ̀kan tó bá ti ọwọ́ MC Olúọmọ wá, wọ́n máa gbé òkú yẹn, wọ́n á gbé sẹ́nu ọ̀nà ẹ̀, torí àwọn case of murder tó yìí wà pending, ó wà ní ọrùn ẹ̀. Torí tí orí MC Olúọmọ bá pè ní, a máa fi orúkọ Tinubu, Bọ́lá Tinubu, a máa fi threaten àwọn èèyàn. Ṣé Bọ́lá Tinubu, bàbá oníbàbá tí ó fẹ́ tó ń du ipò president, ṣó lè afford láti ní òkú èèyàn lọ́rùn nísìn? Torí orí MC ò pè pé ní ìsìn peace ló yẹ kí wọ́n máa wá ní Lagos State, kí wọ́n má sọ Bọ́lá Tinubu ní ẹnu, torí ìṣòro tó wà níwájú Bọ́lá Tinubu, ìṣòro méjì ni: ìṣòro bóyá fẹ́ jẹ president àti ìṣòro èmi tí mi ò ní jẹ́ kó gbádùn. So Bọ́lá Tinubu ò lè rán MC pé kó lọ́ọ́ máa pààyàn kiri nísìn, torí ohun tó wà níwájú Bọ́lá Tinubu ó ju ọ̀rọ̀ onímọ́tò lọ. Ibi tí orí MC ò ti pé nìyẹn, pé kó yẹ fi orúkọ bàbá oníbàbà láti máa fi threaten àwọn ẹni ẹlẹ́ni. Wọ́n ní constitution wọn nínú NURTW tí wọ́n ń follow. So Alhaji Azeez tó fẹ́ fi jẹ chairman yìí, tó fi jẹ chairman, chairman tó hàn ló jẹ, kò jẹ chairman NURTW. But in a real sense, tabaníkà wò, MC ò ní kankan tí ó fẹ́ oversee nínú transportation system. Even in the transportation sector, kò sí kankan tó fi wúlò ju wípé kó gba owó ticket, kó já owó ticket lọ. So èmi dẹ̀ ń sọ fún àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pé ọ̀rọ̀ àwọn ọmọ onímọ́tò NURTW yìí, wọ́n láti wá nǹkan ṣe sí i, because àwọn tó kàwé, àwọn tó ní ọgbọ́n ní orí, àwọn tó graduate, wọ́n pọ̀ tí wọ́n lè take over iṣẹ́ NURTW, because kò kí ń ṣe iṣẹ́ ọmọ ọ̀ta. Àwọn èèyàn ń lọ sí yunifásitì láti lọ read transportation. Ó wà dáadáa ní yunifásitì oríṣiríṣi. Even ní University of Lagos, èèyàn lè lọ read transportation ní ibẹ̀, tó jẹ́ pé èèyàn á jáde as a graduate, á dẹ̀ máa ṣiṣẹ́ ẹ̀ lọ, ìjọba máa sanwó fún wọn, ọ̀ káwọn máa kọ́ máa remit account ìjọba. Kò kí ń ṣe ọmọ ọ̀ta ló ń láti ṣe iṣẹ́ NURTW. Ọmọ ọ̀ta kọ́ ló ń láti ṣe iṣẹ́ NURTW, torí tí orí Musiliu ò bá pé, tí Lagos State Government ò dẹ̀ mọ̀ pé ó yẹ kí àwọn protect Alhaji Azeez Abiola Istijaba ni, ẹ tó yẹ pé asset ló jẹ́ fún Lagos State, wherever ibi tí ò bá ti wà, kí èèyàn ní that amount of tricycle tí ọkọ dẹ́ ń threaten life ẹ̀ pé òun apá tó bá parú máa yẹn, ṣe mí èèyàn tó máa get out of iṣẹ́ ni. Ẹ wo iye tí irú máa yẹn tó ń contribute sí economy Lagos State in terms of taxation. Ẹ tó ní transportation, tó ní tricycle more than 3,000, tó ní buses more than 500, tó lọ́kadà oríṣiríṣi, tí MC Olúọmọ Akínsọ̀yà tó bá gba ẹ̀mí irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ máa tó believe pé ó máa lọ scot free, ṣẹ́mi èèyàn tó máa wà out of iṣẹ́? Àwọn ìyàwó, àwọn ọmọ ẹ̀ ń kọ́? Tí Musiliu Olúọmọ tó ń fi orúkọ Bọ́lá Tinubu fi alẹ̀ mọ́ àwọn èèyàn, tó ti gbàgbé pé this is not the right time fún òun láti máa bà orúkọ Bọ́lá Tinubu jẹ́, torí ìṣòro tó wà ní iwájú Bọ́lá Tinubu ó ju nǹkan tó wà ní Lagos State lọ ní ìsìn. So ẹ dẹ̀ sọ fún MC Olúọmọ, torí àwọn case ẹ̀, àwọn cases tó ní nípa àwọn èèyàn tó ti pa lóríṣiríṣi.
Lórí hamburger ni, lórí man tí bàbá rí sí àbí kí ló pè yẹn, nígbà tí bọ̀bọ̀ tálò yẹn tó ń sá kiri, gbogbo ẹ̀ la mọ̀, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. Torí tí àsìkò bá yá, àmú Talo Skibo á wá testify nípa àwọn òkú tí wọ́n pa àti threat to his life, torí gbogbo bí wọ́n ṣe ní kí Talo Skibo náà kó wá denounce pé MC ò fẹ́ pa òun, gbogbo ẹ̀ la mọ̀. So ẹ kìlọ̀ fún MC pé tí anything bá ṣe man tí wọ́n ń pè ní Alhaji Abiola Azeez tó ṣe fídíò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n fẹ́ pa òun, MC Olúọmọ là ń bọ̀ wá gbé. Eléyìí ò dẹ̀ ní láti ṣe pẹ̀lú state police àti federal láti máa tó àdẹ̀jẹ́ kí international body kí wọ́n mọ̀ pé MC Olúọmọ kò ní lè wọ Amẹ́ríkà torí murder case ọrùn ẹ̀ ló máa wà.
Òde ẹni bá wí òde.
Báyé bá ń polúkúrú musu tóun gbogbo bá sú ni, tẹ̀dá lùlùlù tóun gbogbo kọ̀ tí ò dùn, tẹ̀dá gbìyànjú títí tóun gbogbo di kọ̀ bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀. Kágbẹ̀mí ara ẹni kọ́ ni ọ̀nà àbáyọ, torí kákárí bọnú ọ̀tánràn ohun tí bá ń ṣe ni àfi kásátọ ni tẹ́lẹ̀dùmọ̀rẹ́ bá ń gbà fún. Yèyé Àtọ́kẹ́ Olórìṣà Aláwòye lọ́bẹ̀ Elédùn àti gbé kalẹ̀ láti máa tú okùn táyé bá fi dé ni. Ẹni tí ń wá ọmọ tí ò rí bí, iṣẹ́ tí ò lọ déédé, ìgbéyàwó tó forí sánpọ́n, ẹni tí ń mú àmúbọ̀ ọkọ àti taya, àmúbọ̀ iṣẹ́ àti ìjákulẹ̀ ní gbogbo ọ̀nà, ẹni tí ń là àlákàlà, ẹni tí ẹgbẹ́ ọ̀run ń dà láàmú, wá fìdí ẹgbẹ́ rẹ lélẹ̀ lọ́dọ̀ Àtọ́kẹ́ Olórìṣà Aláwòye. Ọkọ ọ̀run ló ń yọ ẹ́ lẹ́nu, ayọ̀ ọ̀run ló ń dà ọ́ láàmú, tàbí àìsàn kan ló ń dà ọ́ láàmú lágọ̀ọ́ ara, kàn sí Yèyé Àtọ́kẹ́ Olórìṣà Aláwòye kí wọ́n fi àṣẹ òrìṣà tólódùmarè gbélé wọn lọ́wọ́ pàṣẹ ìdẹ̀rùn sáyé rẹ. Boko ọ̀bájìnà ilá kì í kó. Kàn sí Yèyé Àtọ́kẹ́ Aláwòye ní Aláwòye Royal Temple, orí òkè Mosebọ́lá tán ní ìlú Ìláṣẹ̀, Ìdí Ìrókò, nípínlẹ̀ Ògùn. Ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí: 09067702269 tàbí 09047117026. Àtọ́kẹ́ Olórìṣà Aláwòye lóní Aláwòye yóò wo tirẹ̀ síre sówó sọmọsálà àfíà.
Àṣà Yorùbá TV, ètò tó gbàṣà Yorùbá lárugẹ.